Kí wa, ẹ káàsán, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀. According to the time ibi tí olúkálùkù wa bá gbé wà jákèjádò gbogbo àgbáláyé, a kí gbogbo ọmọ káàárọ̀ òjíire, a kí gbogbo ọmọ odù tó bí ìwà pé a kú dédé àkókò yìí. A kí ládéládé, a kí lóyè lóyè. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí, ta ni ká blame? Ta ni ká dá lẹ́bi? Mo kí wa bí a ti ń wọlé sórí ètò, ẹ bá wa gbọ́ lé share button, ẹ bá wa pe onílé, ẹ bá wa pe àlejò. Gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire a fẹ́ bá sọ̀rọ̀ ní dédé àkókò yìí. Pàápàá jùlọ, mo máa, ẹ̀yin tẹ́ bá mọ gómìnà wa ní ìpínlẹ̀ Èkìtì, mo máa wá kí message mi kó dé ọ̀dọ̀ wọn, torí pé àwọn ni ọba mi Èdùmàrè gbé ìṣàkóso ìpínlẹ̀ Èkìtì lé lọ́wọ́ tí a dẹ̀ gbọ́dọ̀ gbà fún wọn lákòókò yẹn. Tí nǹkan kan bá dẹ̀ wá ń ṣẹlẹ̀ nílùú tó túmọ̀ sí wípé His Excellency Gómìnà Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, àwọn náà ni a tún máa ṣe kíni, àwọn náà la tún máa pè sí àkíyèsí kí wọ́n gbà wá. Nítorí pé ẹ̀yin àgbàlagbà lẹ pa lówe, ẹ ní a kì í gbélé ara ẹni ká fọrùn rọ́. Ọmọ káàárọ̀ òjíire ti ń fọrùn, a ti ń gbénú ilé wa, àwọn kan ti ń fọrùn rọ́ báyìí o. Ṣùgbọ́n kó tó di pé gbogbo wa máa fọrùn rọ́ tán, ẹ já pariwo ara wa síta. Mo ní believe pé a nílò láti ṣe ẹnu wa ní dédé síbí lákòókò tá a wà yẹn. A nílò láti kégbe síta kí wọ́n gbà wá. Torí pé ohun tó ń bọ̀ yìí ó ti kọjá nǹkan tá à ń lérò before. Ó ti ṣe kí ni, ó ti kọjá ohun tí a lérò gbà before. Kó tó di pé ẹ̀kọ́ ò ní ṣojú múmu, ẹ já pariwo ara wa síta. Koiki Media will bring the world closer to your doorstep. Akí ládéládé, bẹ́ẹ̀ ni akí lóyè lóyè. A kí gbogbo àjùnilọ tí ń wọlé sí orí ètò. Bí ẹ ti ń wọlé, ìrànlọ́wọ́ kan ni mo bẹ̀ yín kẹ́kọ̀ọ́ ṣe fún mi, òun ní wípé ẹ kàn bá mi share. Mo gbàládùra pé ọwọ́ tí ẹ fi ń share, ẹ ní fi gbọ́mọ sí. Ẹ kàn bá mi share. Àwa ń wá, pàápàá jùlọ àwa tá jẹ́ ọmọ ìpínlẹ̀ Èkìtì. Nítorí pé kí nìdí tí mo fi sọ pé àwa tá jẹ́ ọmọ Èkìtì, ìpínlẹ̀ Èkìtì, gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire ni o. Ṣùgbọ́n wọ́n ní ilé là ń ṣe ká tó ṣèta. Kí n tó lè máa sọ wípé Ondo State, Ọ̀yọ́ State, màá kọ́kọ́ fojú tó ilé ti tèmi náà o. That is very important. Ó ilé ti tèmi gangan gangan gangan, màá kọ́kọ́ fojú tó ná. His Excellency Gómìnà Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, ẹ bá mi share program yìí kó dé ọ̀dọ̀ wọn. Torí pé mo wá kí ẹ rántí bàbá méjì tí wọ́n wà ní ọwọ́ ìsàlẹ̀ yìí, tí wọ́n jẹ́ orí adé. Ẹni tó bá rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn orí adé méjì yìí, ẹ rán wa létí ní comment section. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbàgbé, tẹ́ ẹ bá ń gbàgbé ọ̀rọ̀. Torí pé àwa Yorùbá, ó rọrùn fún wa láti tètè máa gbàgbé ọ̀rọ̀ àná. Ṣùgbọ́n àwa ò ní gbàgbé, a máa ránra wa létí. So kó tó di pé another one tún ṣẹlẹ̀, Ẹ jẹ́ ká fojú tó o, ẹ jẹ́ ká fojú tó, ẹ jẹ́ ká fojú tó o. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ o. Wọ́n tún dé tán o. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì, àwọn ará ibi tún wọlé dé o, wọ́n wọlé dé o. Ta la ń sọ̀rọ̀ ń pa ẹ̀? À ń sọ̀rọ̀ ń pa àwọn Fúlàní. Èmi ò sọ̀rọ̀ ń pa, mi ò sọ̀rọ̀ ń pa Èmi ò sọ̀rọ̀ ń pa any other person. Èmi ò sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ òṣèlú. But ohun tí èmi ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ni pé mi a sọ̀rọ̀ ń pa òṣèlú bí ó ṣe ọ̀rọ̀ kí ni ohun tí a ń ṣe sí. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa insecurity, the issue of insecurity in Yorùbá land, in ìpínlẹ̀ Èkìtì, gbogbo àwa ọmọ ìpínlẹ̀ Èkìtì, ẹ jẹ́ á súnmọ́ bí. The same Ìkọ̀lé local government tí wọ́n ń gbà wọlé sí ìpínlẹ̀ Èkìtì, wọ́n tún tún bẹ̀rẹ̀ ń bẹ̀ o. Ẹ jẹ́ á rántí ọdún bíi mélòó kan sẹ́yìn kó tó di pé His Excellency Gómìnà Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí òun la fi, nítorí iṣẹ́ takuntakun tí wọ́n ṣe ní Ìkọ̀lé local government ní bí ọdún bíi mélòó kan sẹ́yìn. Tí èèyàn bá ṣe dáadáa, àwa máa sọ o. Àwa ń ṣe olóṣèlú, ṣùgbọ́n tá a bá rí òun tọ́, a gbọ́dọ̀ sọ. Àtúwá fẹ́ rán wọn létí ìgbésẹ̀ tí wọ́n gbé lọ́jọ́ kìíní àná, kan tó bá wa gbé ìgbésẹ̀ náà. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá mi dáadáa, Mr. Fẹ́mi Kútì. Ẹ bá mi gbọ́ lé share button, ọwọ́ tí ẹ fi ń tẹ̀ ẹ ní fi gbọ́mọ sí. Ẹ ṣé gan ni. Bàbá wa Ọmọlọ́lá Fúnṣọ́, ẹ ṣé gan ni. Ẹ bá gbọ́ lé share button. Ẹ káàbọ̀ sórí ètò. So ìgbésẹ̀ wo ni His Excellency Gómìnà Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Ìgbésẹ̀ tó ń gbé lélẹ̀, màá láyé yín. Ah, bàbá mi, ẹ ṣé gan ni. Ah, mo ti fit, I'm now okay. Ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan ni, ẹ kú àkíyèsí. Ẹ ṣeun sir. A ní rógun àìsàn, àṣẹ Èdùmàrè. Ìgbésẹ̀ wo ni Excellency Gómìnà Oyèbánjí ni wọ́n gbé gbà yẹn tí ó múnú wa dùn? Bàbá lọ sí area Ìyèmẹ̀rọ̀, Ìtàpájì, Èkìtì. Gbogbo àwọn igbó tí àwọn ará ibi tí ń operate ńgbà yẹn, tí wọ́n ti ń jíyàn gbé, tí wọ́n ti kidnap, ṣọṣẹ́ ìbú wọn. Gómìnà Oyèbánjí lọ bẹ̀, ó fi ibẹ̀, ó fi dá oko. Látàgbà tó fi dá oko, ó kó àwọn agbófinró RRS, Nigeria Police, Civil Defence, sójà, bàbá bá wa kó wọn sí inú oko náà. Ohun tí Gómìnà Bíọ́dún Àbáyọ̀mí ṣe nìyẹn tí wọ́n fi pọ́n ká wọn lé Ìkọ̀lé local government ńgbà yẹn, kó tó di pé wọ́n darí padà sí Kwara tí ààyè ò gbà wọ́n mọ́ lé ìpínlẹ̀ Èkìtì. Ìgbà yẹn everything die down. Ṣùgbọ́n nísìnyí, His Excellency wọ́n ti padà ń wọlé o. Ọgbọ́n wo la tún fẹ́ dá sí? Ẹ̀yin tẹ́ wà lórí ètò, ọgbọ́n wo ni ká dá sí? Gbogbo ilẹ̀ Yorùbá ni o, kò ṣe ìpínlẹ̀ Èkìtì nìkan o.
Ṣùgbọ́n ilé la ń ṣe ká tó ṣèta, òun ló jẹ́ ká gbé láti ilé, òun ló jẹ́ ká gbé program tèmi láti ilé, torí pé iná ti jó dórí kókó ọmọ Yorùbá. Ó ń bọ̀ ń bọ̀ tí gbogbo wa ń pariwo before, òun ṣe pé ó ń bọ̀ ń bọ̀ ń sìn, ó ti wà, kì í ṣe ẹ̀yìnkùlé olúkálùkù ló wà ń sìn, ó ti wà nínú ilé olúkálùkù. His Excellency Gómìnà Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, àní kẹ́ máa sọ nípa ọ̀rọ̀ ìbò yín o, ṣùgbọ́n eléyìí tó tí àwa máa pè yín, tí àwa máa rọ̀ yín sí ni wípé the matter of insecurity now in Ekiti, wọ́n ti ń gba ti Kwara wọlé o, wọ́n ti ń wọlé o, tẹ́yìn náà dẹ̀ ti mọ̀. Ìgbésẹ̀ tẹ́ bá wa gbé lọ́jọ́ kìíní àná ó wọ́ọ̀kì o. Ìgbésẹ̀ wo lẹ tún fẹ́ bá wa gbé this time around? Torí pé àwa tí ẹ̀ ń ṣe gómìnà lé lórí, mo ní believe pé kò ní dùn mọ́ yín nú wọ́n á máa pa wá. Nígbà tó bá ti di pé wọ́n ti ń gbé agbófinró civil defence, kí wá ní kí àwa ará ìlú, kí wá ní ká máa expect? Kí ni ká máa expect? His Excellency, abẹ̀yìn àròyìn, ẹ bá wa gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ akọni tí ẹ gbé lọ́jọ́ kìíní àná, ẹ bá wa gbé. Ẹ má copy arákùnrin tó wà ní Ondo State yẹn o. Bẹ́ẹ̀ ni, torí pé àwọn kan kàn fi life ọmọ Yorùbá, wọ́n kàn fi ń play politics ni. Ṣùgbọ́n èèyàn tó bá ṣe dáadáa, àwa máa sọ. Ohun tí mò ń sọ, mi ń sọ pé ẹ má ṣì mí gbọ́ o, ẹ̀yin èèyàn tẹ́ wà lórí ètò pẹ̀lú wa, a sọ pé Gómìnà Bíọ́dún Àbáyọ̀mí ní bẹ́ẹ̀ sí o. No, tá bá ti sọ bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé a ti ń campaign fún wọn nìyẹn. Àwa ò dẹ̀ ń ṣe, à ń ṣe campaign manager. But lọ́jọ́ kìíní àná tí ọ̀rọ̀ insecurity tó da nǹkan míì ní ìpínlẹ̀ Èkìtì, bàbá ẹ̀ bá wa gbé ìgbésẹ̀ kan, òun náà la dẹ̀ sọ lẹ́ẹ̀kan yẹn, ó dẹ̀ work. Ìwọ tó bá jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, mo ní believe pé wàá mọ̀ sí nǹkan tí mò ń sọ yìí. So tó bá dẹ̀ tó ń ṣẹlẹ̀ ńsìn, a nílò láti padà pè wọ́n. Tó bá jẹ́ pé the same first thing tó ṣe lákọ̀ọ́kọ́ yẹn náà ló fẹ́ padà ṣe, because ní oṣù bíi mélòó kan la gba area ibẹ̀ yẹn lọ sí Eruku nígbà tí wọ́n fi kidnap ní Eruku nínú ṣọ́ọ̀ṣì. A rí i pé oko yẹn náà ṣì wà ń bẹ̀, àwọn agbófinró yẹn a dẹ̀ rí wọn náà bẹ̀. Ṣùgbọ́n ọgbọ́n wo la tún fẹ́ dá sí this time around? Tàkọ́kọ́ yẹn work dáadáa tí mo lè confirm ẹ̀ dáadáa, mo lè confirm ẹ̀, ó work. Ìdí nìyẹn tí èmi fúnra mi tí mo fi jáde síta, tí mo fi ń padà pe gómìnà ìpínlẹ̀ Èkìtì, torí pé mo mọ̀ pé àwọn tó ń fún yín ní idea yẹn gbà yẹn, mo mọ̀ pé wọ́n ṣì wà láyé, mo mọ̀ pé wọ́n tún lè fún yín ní another advice, another idea míì tí a tún lè lò láti conquer wọn ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ bá mi gbọ́ lé share button, ọwọ́ tí ẹ fi ń tẹ̀ ẹ̀ ní fi gbọ́mọ sí. Now, ẹ jẹ́ ká wá lọ sí ilẹ̀ Yorùbá generally. Ǹjẹ́ akọni jagunjagun kábíyèsí orí adé tí wọ́n pa ní Àkúrẹ́ North, báwo ló ṣe rí lọ́kàn tiyín? Báwo ló ṣe rí lọ́kàn tiyín? Torí pé jagunjagun ni bàbá yẹn. Jagunjagun bàbá yẹn ti ń jà fún Yorùbá since.
Àwọn àti bàbá Olújàrẹ́, ọba Ìjàrẹ́ tí wọ́n wàjà ńgbà yẹn, tí bàbá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá dàgbà dáadáa, Olújàrẹ́, bàbá dàgbà dáadáa títí tó dẹ̀ fi jáde láyé. Kò sí nǹkan kan tó ṣe ìlú Ìjàrẹ́. Bàbá ń kojú ẹni Fúlàní ni, kò tó wá ṣe Fúlàní nìkan o. Bẹ́ẹ̀ ni, tó pé bàbá yẹn fún ara wọn ló máa ń ṣọ́ ìlú wọn. Ní èrò bóyá wọ́n ju méjì sí Ondo State yẹn, ìkejì ni tí wọ́n ti pa yín. Ẹ bá ń gbọ́ jagunjagun, ọba tó dúró déédéé, ṣùgbọ́n látàrí àbọ̀dè tí ń bẹ ní ẹ̀rín tiwa ni ọwọ́ fi ráyè ká bàbá yẹn. Àti wípé alámì wà nínú àwọn Fúlàní tó wá ṣiṣẹ́ láabi yẹn. Bẹ́ẹ̀ ni, torí pé tí ò bá sí alámì lẹ́ẹ̀rín wọn, nígbà tó ti yìnbọn tí bàbá, tí ìbọn ò wọlé sí bàbá lára, kí ló dé tí wọ́n wá gbé ẹsẹ̀ bàbá, tí wọ́n di ẹsẹ̀ bàbá mú? Tó pé wọ́n ní tó bá tún gbé bàbá, bàbá á tún jọ ẹsẹ̀ mọ́lẹ̀, bàbá á tún lóhùn, á tún gbé bàbá lẹ̀. Ọba ni mí, ẹ lè gbé mi. Ọba ni mí, ẹ lè gbé mi. Ẹ gbé mi, ẹ gbé mi lẹ̀, ẹ gbé mi lẹ̀, ẹ gbé mi lẹ̀. Wọ́n á tún gbé bàbá kalẹ̀. Wọ́n dẹ̀ ní ẹnìkan ó sọ Yorùbá lára wọn nígbà tí wọ́n dé. Lóòótọ́, wọ́n ní àwọn tó kù Fúlàní ni wọ́n ń sọ, èdè Fúlàní ni wọ́n ní wọ́n ń sọ. According to àwọn bíi mélòó kan tó ṣojú wọn tí bàbá wa dáadáa, bàbá ọmọ Ìdẹ̀mà tí wọ́n ti lọ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n ní ẹnìkan wà lára wọn tó jẹ́ Yorùbá. A máa play ohun kan fún yín tí ẹ máa gbọ́. Ohun kan tí mo kàn wá kẹ́ bá mi ṣe ni pé ẹ kàn bá mi gbọ́ lé share button. Ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí àṣẹ Èdùmàrè. Kí ni èròǹgbà tí yín? Kí ni ká tún ṣe? Kí ni ká tún ṣe? Koiki Media will bring the world closer to your doorstep. Láfítà ìgbà tó tún pa bàbá, ṣe mọ̀ pé wọ́n ti padà wá sìn sí the same Àkúrẹ́ North yẹn náà ṣe ní o, but kò tó ń ṣe the same Àgàmọ̀ tí wọ́n ti operate yẹn, tí wọ́n ti pa kábíyèsí yẹn, kò ń ṣe the same Àgàmọ̀ yẹn mọ́ again. Ó dà pé ìlú tó tún tẹ̀lé wọn ní along after Ìkẹrẹ́ Èkìtì, wọ́n ti gbàgbé orúkọ Ìta Ògbólú area, after Ìta Ògbólú, wọ́n tún tún operate ń bẹ̀ báyìí lánàá again. Even bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, protest ń lọ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ náà. Ṣùgbọ́n a kò ní one or two audio tí a fẹ́ play fún ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ kàn bá wa gbọ́ lé share button. Nǹkan tá a kàn wá kẹ́ bá wa ṣe nìyẹn. Kẹ́ dẹ̀ bá wa fi èròǹgbà tí yín, kẹ́ bá wa fi sí comment section.
Another fresh attack. Ah. Èkìtì local government, tí Nàìjíríà ò bá wá nǹkan ṣe sí, àbí Kwara lẹ́ pè ní. Nǹkan tó ń bẹ nínú Kwara State lọ́wọ́lọ́wọ́ yìí, ó máa affect gbogbo ilẹ̀ Yorùbá yìí. Ogun tí ń bẹ nú ẹ̀yìn ìpele gbogbo inú igbó wa yìí pátápátápátá. Tí wọ́n bá sọ pé kò sámọ̀tẹ́kùn, ẹnìkan ò ní wá, Àmọ̀tẹ́kùn ò ní sí, kíní kan ò ní sí. Wọ́n àgbà Àmọ̀tẹ́kùn ọ̀ nísìnyí, Miyetti Allah nìkan lẹ́ ń pariwo. Ẹ̀dẹ̀ ń pè ní one Nigeria. So definitely irọ́ náà pè Nigeria. There is no land for Nigeria. It's a fraud. It's a fraud. It's a fraud. Fresh attack. A bá ti sọ kan tán, àní ti sọ tán, ìmí máa tún ṣẹlẹ̀, ìmí máa tún ṣẹlẹ̀. Àwọn tó tún ṣẹ̀ jí gbé lé àná alánà yìí sìn, àmọ́ ibi tó tún kó àwọn yẹn lọ báyìí.
Kai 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 kai. And we are suffering and smiling. Ìyà ń jẹ wá, inú wa sì ń dùn.
Suffering and smiling.
Ah, Nàìjíríà, kai. Tọ́ àmọ́ bí táwa mọ̀, gbogbo wa náà àá máa wúra wa náà.
Àmọ́ mọ́ o.
Ìdí kálukú bá gbọ́ náà la gbọ́.
Àmọ́ bí tá a wà mọ́ o. Má jẹ́ ká tanra wa o. Àmọ́ bí tá a wà mọ́. A ṣe kí ni? Àmọ́ bí tí a wà mọ́. Ìwọ tó bá ṣì ń gbénu Nàìjíríà náà, tó bá sọ fún mi pé o mọ bí tó wà, you are deceiving yourself. Àmọ́ bí tá a wà mọ́.
Ẹ ṣàánú wa o, Nàìjíríà, gbà wá o, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́ o. Wọn ò já jẹ́, wọn ò já rìn mọ́ o. Ọmọ ò lè lọ school o, ẹ gbà wá o ní ìlú àbò, ìlú àbò, ẹ gbà wá o, ìlú àbò Ajégúnlẹ̀, wọn ò já sinmi mọ́ o, oṣooṣù lọ́wọ́ ń.
Ìlú ààbò tí wọ́n tú yáyá, tí wọ́n tú yàyà jáde lé ní báyìí, tí wọ́n pariwo ebi kọ́ gbà wọ́n. The same Àkúrẹ́ North náà ni tó súnmọ́ state capital. And this attack ó ti ń ṣẹlẹ̀ since tí gómìnà Ayédàtiwa ti wà ní ọ́fíìsì, and kò sí nǹkan ẹyọ kan báyìí tí gómìnà Ayédàtiwa tó rí ṣe sí. Gómìnà Ayédàtiwa, ta lẹ̀ ń ṣiṣẹ́ fún náà? His Excellency, ta lẹ̀ ń ṣiṣẹ́ fún? His Excellency, ta lẹ̀ ń ṣiṣẹ́ fún? Ah, bàbá mi Ọláwálé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ bá mi share, ẹ bá mi gbọ́ lé share, mo trust yín. Ọwọ́ tẹ wá fi ń tẹ̀ ẹ̀ ní fi gbọ́mọ sí àṣẹ Èdùmàrè. Gómìnà Ayédàtiwa, ta lẹ̀ ń ṣiṣẹ́ fún? Torí pé wọ́n ń sọ, wọ́n ní àwọn kan nínú nípò ìjọba wọ́n ń ṣiṣẹ́ fún àwọn àtìláàwí tá à ń sọ̀rọ̀ nípa yín. Gómìnà Ayédàtiwa, ṣé ẹ̀ ń wà lára àwọn tó ń ṣiṣẹ́ fún wọn ni? Ní ẹ fi lè gùn lé iṣẹ́ tí ọ̀gá yín ṣe kalẹ̀. Ah, Ọlọ́run kó bá mi fọ̀run kẹ́ gómìnà Rotimi Akeredolu. Ọlọ́run kó bá mi fi ọ̀run kẹ́ wọn. Gómìnà Ayédàtiwa, ta lè ń ṣiṣẹ́ fún? Ṣé Yorùbá tẹ̀ ń ṣe gómìnà lé lórí lẹ̀ ń ṣiṣẹ́ fún ni? Because very very, thank you sir, thank you sir, Mr. Ọláwálé, ẹ ṣé gan ni sir. Very close to state capital Àkúrẹ́, the same local government, Àkúrẹ́, Àkúrẹ́ North, and wọ́n pa, there was a time tí wọ́n lọ bẹ̀ tí wọ́n pa ènìyàn 30 something. Tẹ bá mi mọ̀ bóyá ẹ̀yin tẹ wà lórí ètò pẹ̀lú mi, mi mọ̀ bóyá ẹ rántí, cause àkọ́tì ẹ̀ ti béèrè ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè lọ́wọ́ wọn èèyàn tí wọ́n ti ẹ̀ dá wa lóde comment section. A béèrè, a ní ta ló mọ ọba méjì tí a gbé sórí èrò wọn, pé ṣé ẹ rántí wọn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn ní bí ọdún bíi mélòó kan sẹ́yìn ní ìpínlẹ̀ Èkìtì ní Ìkọ̀lé local government. Àríyàn tó kàn dá wa lóhùn, bóyá àwọn èèyàn ọ̀dẹ̀ mọ́ ni wọ́n ṣe lè dá wa lóhùn. Ta ló rántí ìṣẹ̀lẹ̀ ní ọdún tó kọjá, ìṣẹ̀lẹ̀ Àkúrẹ́ North tí wọ́n ti pa ènìyàn 30 something ní ọjọ́ kan ṣoṣo, tí wọ́n tún kidnap àwọn kan lọ́ngbà yẹn? Ta ló remember? Ta ló rántí? Àìmọye attack ní same Àkúrẹ́ North, very close to government house, very close. How many kilometer ní Àgàmọ̀ Èlúbò sí government house? How many kilometer? Ẹ jẹ́ ká bira wa. And everybody keep mute.
Can we continue like this? Bàbá Akíntóyè sọ fún wa ńgbà yẹn, ó ní wọ́n fẹ́ gba ilẹ̀ yín ni. Ó ní Fúlàní ò ní agenda méjì ju wípé kó wá gba, kó pa yín, kó gba ilẹ̀ yín. Àwa ta dẹ̀ nílẹ̀, a dẹ̀ dákẹ́. Ẹ já a máa gbọ́ ohun tí à ń gbọ́ lọ ní ìlú bò.
Wa o, tọ́yìn wá ń bọ̀ o, ẹ gbà wá o, ẹ ṣàánú wa o, Nàìjíríà, ẹ gbà wá o, ẹ gbà wá ní Ondo State o. Àmọ́ báyọ̀ ti capture wá o, wọn ò fẹ́ ká rìn, wọn ò fẹ́ ká wo o, ẹ gbà wá o, ẹ̀yin èèyàn, ẹ ṣàánú wa o. Latest nǹkan tó ṣẹlẹ̀ báyìí, wọ́n ti gbé ẹlẹ́ran àti ìyàwó ẹ̀ o. Ẹlẹ́ran tó ń taran lọ́ba ilé, ṣe bàbá ilé ló ti tajà. Ẹlẹ́ran tó ń tajà lọ́ba ilé o. Wọ́n ti gbé wọn àti ìyàwó ẹ̀ lọ o. Wọ́n ti shoot èèyàn bí ẹni yẹn wà ní Deborah Hospital, wà lẹ́sẹ̀ báyẹ̀ ẹ̀kọ́ ọ̀run o.
Can we continue like this? Ṣé ká dákẹ́ kán pa everybody tán? Wọ́n bá àwọn péréte tó bá wá kù, kí wọ́n fi ẹ̀sìn, kí wọ́n fi convert wọn by fire by force, kí wọ́n wá máa ṣerú lábẹ́ Fúlàní. Ṣé bí ẹ̀yin ọmọ Yorùbá ṣe fẹ́ nìyẹn? Nítorí pé tí ò bá jẹ́ bí ẹ ṣe fẹ́ nìyẹn, a ní máa ṣe ètò tí ì ṣe pé bóyá a ní kẹ́ mówó wá, kẹ́ má lè máa bá wa share, kẹ́ má lè máa bá wa comment. Ẹ kàn ń fi wá kalẹ̀ sórí ètò kákọ̀ máa tójọ́ wọn bá péréte. Gbogbo èèyàn tó ṣe comment báyìí látàárọ̀ kò tí ì pé ènìyàn márùn-ún. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ lọ́kọ-láya tí ò rí lè kàn wá, màá rí comment, a máa fò fúrúrúrúrúrú ní. Àbí ibi tí wọ́n ti ń ṣe campaign Ọ̀yọ́ ń pè wá, tó bá jẹ́ àwọn ibẹ̀ yẹn ni, gbogbo yẹn á jókòó síbẹ̀, ẹ máa bá wọn share, ẹ máa bá wọn comment. Can we continue like this? Eh? Can we continue like this? Tó bá jẹ́ ibi tí bọ̀bọ́ ọmọ àlè tó wà l'Amẹ́ríkà yẹn, tó bá jẹ́ ibi tó ti ń da ilẹ̀ Yorùbá rú, tó ti ń ṣe program tó fi ń da ilẹ̀ Yorùbá rú, òní báyìí ó ti kó àwọn Ọ̀yọ́, ó ti kó wọn sí yọ́yọ́. Ẹ wò, ẹ wò, ẹ wò ó sì. O rò bóyá òun nìkan lè dá, o rò bóyá wàá jókòó sí Amẹ́ríkà, wàá wá bá Ṣèyí Mákindé, wàá bá jà, wàá wá win ẹ̀. Nǹkan tó kàn ń dùn mí fún ni pé ìbá tiẹ̀ máa bọ̀ ọ́lé kó wá kojú Ṣèyí fúnra rẹ̀. Tó bá jẹ́ àwọn ibẹ̀ yẹn, ó máa easy fún yín láti máa share, láti máa comment. Can we continue like this? Irú ìbẹ̀rù wo ló wà lọ́yà wa? Irú ìbẹ̀rù wo nìyẹn? Àṣà ní kẹ́ wá bú anybody. Àbáwá tí a ti ń sọ náà látẹ̀kan, ṣé a bú anybody ni? A bú anybody náà. Ṣèbí ohun tí à ń fẹ́ kí àwọn olórí wa ṣe, ṣèbí òun là á béèrè fún. Ẹ wo irú nǹkan tá a sọ fún Èkìtì State Governor sìn, a ní wọ́n ti ṣe nǹkan tó múnú wa dùn rí nígbà kan sẹ́yìn. Tó dẹ̀ jẹ́ pé the same place yẹn, a rí pé lapses tuntun wà, àwa jáde síta, àwa sọ fún wọn pé His Excellency, ẹ bá wa ṣe ń gbà kan tó ti dá, tí a lè rí ipa ẹ̀, ẹ tún bá wa dọ́gbọ́n míì sìn. Ìyẹn ò láìbù lọ́nà, kò láìbù kankan lọ. A lot of information báyìí ló wà nílẹ̀ tí a mọ̀ nípa handicap tí àwọn Amẹ́ríkà wá gbé wa, tí gbogbo wa ń gọra wa ń gbà yẹn. A lot of things tó jẹ́ pé ó ṣẹ̀ wá ń wọ̀n ní nísìnyí pé wọ́n wá package irọ́ fún wa ni. Wọ́n ní wọ́n bọ́ǹbù Boko Haram, wọ́n bọ́ǹbù kìnnì kan.
Very Dark Man tún jáde síta ńgbà yẹn, ó tún sọ, ó náà ò gbà, ó náà ò believe, and it's true. And àní ọ̀rọ̀ yẹn deep, àní sọ̀rọ̀, àtẹ̀ní sọ̀rọ̀ nípa yẹn, ọ̀rọ̀ yẹn deep. Ṣùgbọ́n ìwọ tí ò bá rí, tó bá mọ àṣírí yẹn, má bá wa argue o. Wọ́n package irọ́ fún yín ni o. Wọ́n package irọ́ fún ọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, àṣírí ni. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ bá wa gbọ́ share button.
Láwọn Ajégúnlẹ̀ wọn àjá sinmi mọ́ o, oṣooṣù la máa ń kọ́ wa o, tọ́yìn wá ń bọ̀ o, ẹ gbà wá o, ẹ ṣàánú wa o, Nàìjíríà, ẹ gbà wá o, ẹ gbà wá ní Ondo State o. Àmọ́ báyọ̀ ti capture wa o, wọn ò fẹ́ ká rìn, wọn ò fẹ́ ká wo o, ẹ gbà wá o, ẹ̀yin èèyàn, ẹ ṣàánú wa o. Latest nǹkan tó ṣẹlẹ̀ báyìí, wọ́n ti gbé ẹlẹ́ran àti ìyàwó ẹ̀ o. Ẹlẹ́ran tó ń taran lọ́ba ilé, ṣe bàbá ilé ló ti tajà. Ẹlẹ́ran tó ń tajà lọ́ba ilé o. Wọ́n ti gbé wọn àti ìyàwó ẹ̀ lọ o. Wọ́n ti shoot èèyàn bí ẹni yẹn wà ní Deborah Hospital, wà lẹ́sẹ̀ báyìí ẹ̀sẹ̀ kan ọ̀run o. Ẹ gbà wá nílùú àbò. Ẹ ṣàánú wa o. Ẹ má jáde yàyà àjẹnu o. Gbogbo àwa mẹ̀kúnnù àlè jẹun o, àlè rìn o. Onímọ́tò lè rìn, ọlọ́kadà ò lè rìn nílùú àbò. Ẹ gbà wá o. Ẹ ṣàánú wa o. Nàìjíríà rere, ẹ gbà wá o. Ẹ má jẹ́ kí Nàìjíríà yìí dàrú tán o.
Sure. Ṣé ilé ò ti wá dàrú ń sìn? À ń bira wa ni o. Ṣé ilé ò ti dàrú? Béèrè ni o. Tó wá di pé inú ilé gan ta fowó wa kọ́ǹsìn ká máa sùn lọ́nbẹ̀ ti fúnra ti fúnra ni. A gbọ́dọ̀ sun oorun àsùnpìyè ni wọ́n bá dé. Ṣé bá a ti máa wò ní gbogbo ọmọ káàárọ̀ òjíire? Kì í ṣe bọ́lọ́run ṣe dá wa leléyìí, kì í ṣe bọ́lọ́run ṣe dá wa nìyí. Ẹ̀yin olórí wa, ẹ̀yin olórí wa, à ń bẹ̀ yín nítorí pé ẹ̀yin gan lẹ̀ ń kó ìjayà sí àwọn èèyàn lọ́kàn. Fúlàní ò tó nǹkan tí wọ́n ń pera wọn. Ẹ̀yin olórí wa, à ń bẹ̀ yín ni. Orí wa náà lẹ lè máa ṣe gómìnà lé lórí. Orí wa lẹ lè máa ṣe gómìnà lé lórí. Ẹ gbà wá, ẹ ṣí wa lẹ̀. Gbọmọgbọmọ àwọn pípìn tí ń pọ̀ jù. Mo wá kẹ́ bá mi gbọ́ àwọn interview kọ̀ọ̀kan níbi táwọn èèyàn ti sọ̀rọ̀ ní ìlú Àgàmọ̀ ní Àkúrẹ́ North, Ondo State, níbi tí ìṣẹ̀lẹ̀ láabi náà tó ti ṣẹlẹ̀. Ah, tí n bá ti ń gbọ́ pé ọwọ́ àwọn atiláwí pé ó ba ìkan lára àwọn akọni wa bẹ́yẹn, ọgbẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi. Torí pé ẹ wá rí ìsìn, ẹ rí i pé wọ́n ti wá ń tájẹ̀tì àwọn akọni tí wọ́n mọ̀ pé tó bá ti ṣẹlẹ̀ tán tí wọ́n lè kojú wọn, àwọn ló ti wọ́n ti ń tájẹ̀tì ńsìn. Tí ẹ bá lọ sí Ìfẹ́lódùn local government ní bí ọdún bíi mélòó kan sẹ́yìn, nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́, mò ń sọ̀rọ̀ nípa Kwara o, nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ operation yẹn, ohun tí wọ́n kọ́kọ́ ṣe nìyẹn. Wọ́n wo àwọn tó jẹ́ alágbára tó pé tọ́lọ́run bá jogún agbára fún àwọn yẹn lọ́kọ́kọ́ clear, lọ́kọ́kọ́ clear díẹ̀ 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 díẹ̀. The same thing ó tún bẹ̀rẹ̀ ní Ondo State báyìí.
Ṣùgbọ́n ẹ̀ kan jókòó sínú Ondo State, ìjà òṣèlú lẹ máa ń jà kiri, ẹ máa rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ Fúlàní tó ń pa yín lẹ́yìn kọ̀ọ̀kan ní Ondo State. Ah, wọ́n máa ṣe o.
Ìyá àjọ pọ̀rọ̀ lẹ̀. Kí lorúkọ ẹ̀?
Orúkọ mi ni Abbas.
A máa sọ̀rọ̀ sókè o.
Orúkọ mi ni Abbas Adéyẹmọ.
Ìlú wo la wà yìí?
Àgàmọ̀.
Lẹ́kọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ kí yín pé ẹ kú ìdílé kábíyèsí. Àwọn àforíjì.
Ẹ jọ̀ọ́, tẹ bá ń gbọ́ wa loud and clear, ẹ bá wa tẹ yes. Tẹ bá ń gbọ́ wa ni o, ẹ kò bá wa tẹ yes, kẹ́ jẹ́ ká mọ̀ pé ẹ̀ ń gbọ́ ohun tí à ń play yẹn.
Bàbá jókòó sí ìta níwájú ìta.
Ta ni bàbá?
Ọba fín.
Ok. Ìyẹn kábíyèsí alága.
Kábíyèsí Alágàmọ̀. Mo lọ sísàlẹ̀. Ọba pè mí ní Ọmọládọjà wá ń bí tọwọ́ Ọmọládọjà ní wọ́n máa ń pè mí tó yà Ìbàdàn mo ti wá. Wọ́n ní Ọmọládọjà wá ń bí o. Wọ́n ní àwọn ọba fín àbá mo tún lọ bá wọn. Wọ́n ní dúró ọ̀rọ̀ wa, mo dúró sẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀ wọn. Nítorí pé patient kan náà wà lẹ́gbẹ̀ẹ́ wọn kí n tó dé sí ọ̀dọ̀ wọn.
Ìyẹn àwọn tí kábíyèsí ń tọ́jú.
Tọ́jú ẹ̀ yẹn lọ bàbá ní òjò, wọ́n ti pariwo òjò lẹ́ẹ̀mẹ́ta pé òjò òjò kò gbẹ̀mú, wọ́n á sì pariwo òjò. Bàbá sáré gun pé Ọmọ kábíyèsí.
Ta ní jòjò?
Ó sáré di pé òjò ní bàbá wa nígbà ee gbọ́ sí etí ẹ̀ di pé tí n bá ń pè é gbọ́ ariwo mi. Ó sá wà ó ní wọn síta àjọ̀dún sí ẹgbẹ́ kábíyèsí ní ọba Àgàmọ̀, àjọ̀dún sẹ́gbẹ́ ara kò ju kọ́ wọ́n méjì kọ́ méjì méjì tán méjì kan pọ̀ pé Ìyẹn ọba fi ọba Àgàmọ̀ láti òkèèrè ní tiẹ̀ ní lọ́wọ́ iṣẹ́ wọn sọṣẹ́ wọn fún wọn pé ifá yín mú báyìí lónìí, ifá yín dá báyìí lónìí, ifá yín sọ báyìí lónìí o.
Ta ló mí kọ́?
Ìyẹn lọ kọ́ ẹlẹ́kejì tán wá receive ẹnìkan pé ó ní ẹ̀lú ọba fi àṣà. Bàbá ní ẹ o ṣé ẹ wà ń lé? Ọba ní ẹ.
The question is that ta ni ọmọ Yorùbá tó pe kábíyèsí wípé ṣé kábíyèsí wà lé ní like some minutes, like bí one minute kó tó di pé operation yẹn bẹ̀rẹ̀? Ta ni ọmọ Yorùbá tó pe kábíyèsí tí ó béèrè lọ́wọ́ kábíyèsí pé ṣé ẹ wà lé, tí kábíyèsí dẹ̀ rò bóyá ara àwọn client ọ̀wọ́n, torí pé wọ́n ròyìn bàbá yẹn, ìwọ ẹni tó bá ní àìsàn ọ̀fẹ́ ni wọ́n ní bàbá yẹn máa ń tọ́jú àwọn èèyàn. Ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ bàbá yẹn. Ọmọ Yorùbá kan pé bàbá sórí aago wípé bàbá ṣe ẹ wà lé, kó tó di pé àwọn àtìláwí dé. Nígbà tí wọ́n dẹ̀ dé, ẹnìkan wà lára wọn tó jẹ́ ọmọ Yorùbá tó fi ó sọ Yorùbá. Ẹja máa bá lọ. Ẹ bá gbọ́ lè share button.
Ẹ mú wa lé torí àwọn àlejò ní bàbá pè, àwọn àlejò ní bàbá pè ẹni yẹn. Kò pẹ́ sígbà yẹn, èmi àtọmọ òjò ìyàwó wọn a wà ní ẹ̀gbẹ́ ara wa. Akọ̀kọ̀kọ̀ rí èèyàn kan ó yọ di mọ́tò, ó ṣí plate number ọba òpè ṣé ó wo ọkọ̀ yẹn ṣùgbọ́n.
Ṣé mọ́tò bàbá?
Mọ́tò ọba.
Ẹni yẹn lọ ọbẹ̀.
Owó ó lọ díẹ̀.
Obìnrin àbọ́kùnrin?
Àwọn ọkùnrin ni pẹ̀lú ìbọn lọ́wọ́. Ó ṣí bó ṣe ṣí tán pẹ̀ sígbà yẹn, a kàn rí wọn, wọ́n kọ́kọ́ dàbọ̀, wọ́n kọ́kọ́ dún níbi abẹ́ mọ́tò, wọn dàbọ̀ méjì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ta wọ́n yìn sí?
Lẹ́yìn síbi tó bá wà, ibi táwọn ọba wà gangan, straight bullet. Bàbá kan wà wà níbí bẹ́ẹ̀ àgbọn wọn kọ́ rí bàbá, wọn kọ́ rí bàbá. Wọ́n ṣe wá rí bàbá, ẹ wá lọ bẹ́yẹn kan bí wọ́n ní ọba fi ọba náà pé bí bàbá ló jókòó síbẹ̀.
Ṣe gbọ́, wọ́n ní ẹnìyẹn lọ bá lọ́bẹ̀, ó ní ẹ̀bọ̀ àfin o, ẹ̀bọ̀ àfin o. Ta ni ọmọ Yorùbá tó tẹ̀lé àwọn Fúlàní wá ṣọṣẹ́ nílùú Àgàmọ̀?
Ok.
Ó sáré Ẹ wọ́n ní ọba fi àbá.
Ẹ̀bọ̀ àfin. Ṣé Yorùbá náà sọ ni?
Bá a ṣe máa ń kí ẹnu.
Ṣé Yorùbá lẹni àwọn tó wá bá yín?
Kì í ṣe Yorùbá.
Báwọn náà ṣe wá sọ
Wọ́n di ìmúra wọn.
Ló ṣe báwọn ló sọ pé wọ́n sọ pé bá.
Ẹ mọ̀ pé normal Normal language ẹ mọ̀, normal bẹ́ẹ̀ ṣe máa ń kí bàbá ìní ọba fín.
Ṣé àwọn tó wá yẹn ló sọ bẹ́ẹ̀?
Ẹ yẹ kọ́, àwọn kan wà ń bẹ, Yorùbá wà ń bẹ, Haúsá wà ń bẹ, bọ̀ bóyá wọ́n sọ wọ́n lè mọ́ láti bí Haúsá bọ̀, àwọn tó wá ìmúra Haúsá náà kìtì wà tó bójú bomú tó dẹ̀ gbé bọn kọ́rùn bíi ẹ mọ àwọn straight bullet wọ́n tò sí bẹ́ẹ̀tì, wọ́n tò sára bẹ́ẹ̀ wàkàtí àwọn kan rí.
Wọ́n wá ní ẹ̀bùn wá fín.
Ẹ.
Ó ti wá dé ibi pé wọ́n ṣí plate number.
Ẹ.
Wọ́n ti yin slate sí
Slate bullet síbi kábíyèsí. Èmi àtọ́mọ ẹni bàbá wa sọ fún wa pé ẹ̀yàn òjò Ládọjà di singlet mi mú o, di aṣọ mi mú. Èmi náà mú aṣọ bàbá tó singlet mi bàbá wọ̀ ní alẹ́ àná yẹn, mo dì mú. Wọ́n ní Òjò di aṣọ mi mú, èyí Òjò ilé ọmọ náà dì mú. Ìyẹn bí ṣẹ̀ṣẹ̀ yẹn náà ó di aṣọ bàbá mú. Ibi táwọn wọ́n kọ́ sáré dáàbò bo àwa tá a tó wò mọ́ bàbá, wọ́n dáàbò bo wa látòkè.
Gbogbo yín ti di aṣọ bàbá mú.
Ẹ bọ̀ wọ́n dáàbò bo wa gbàgbàgbàgbàgbàgbàgbà. Nígbà tó dẹ̀ kan náà, bàbá kan pé ó kọ Òjò gbà yẹn pé ìwọ Òjò ní
Wọ́n ṣe.
Ṣebí ẹ̀ ń fọkàn bá a lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní àwa ẹ̀yin àgbàlagbà lẹ́ní tí kú ilé ò bá pani, tìta kankan ò mà lè ṣíyàn fìlà. Ikú ilé máa wà lára ikú tó ṣí bàbá yẹn fìlà. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Ikú ilé wà lára ikú tó ṣí bàbá ọba Àgàmọ̀ ní Ondo State. Ikú tó ṣí bàbá yẹn fìlà, ikú ilé wà ń bẹ̀ o. Ẹ má jà tanra wa o. VN yẹn mi nílò láti play ẹ̀ lọ títí, ṣùgbọ́n ẹ sì gbọ́ díẹ̀, ẹ sì gbọ́ díẹ̀ ká tó sọ̀rọ̀ lé lórí. Ẹ fi èròǹgbà tiyín, ẹ fi sí comment section. Ẹ jẹ́ á mọ èròǹgbà tiyín. Ǹjẹ́ ara ilé wà lára àwọn tó wá ṣiṣẹ́ yìí? Because ọ̀rọ̀ yín wà obvious. Ta ni ẹni tó pe bàbá lákọ̀ọ́kọ́ wípé bàbá ṣe ẹ wà lé? Ẹlẹ́ẹ̀kejì, wọ́n dé, ẹnìyẹn ní ẹbọ afín. Ó túmọ̀ sí wípé informant wà lára àwọn tó wá ṣiṣẹ́ yẹn.
Wọ́n ṣe ń yìnbọn. Àwọn tó ń yìnbọn yẹn ń boná dúró sí?
Wọ́n dúró síwájú bàbá gẹ́gẹ́, iwájú bàbá yẹn dúró sí.
Ok, close range ni o.
Ẹ close, ẹ mọ ibi bí ibi abẹ́ táwa ibi igi yẹn, ibi igi tó wà níbí, ibẹ̀ yẹn dúró sí. Wọ́n sì wá dúró sí ibi igi yẹn.
Ẹ̀yin sì ti di aṣọ bàbá
A sì di aṣọ bàbá yẹn náà ní ìbọn bẹ́ẹ̀. Òjò bàbá ní Òjò ẹ sá lọ o, Ládọjà ẹ sá lọ o. Èmi àti wọn wá ságbá bí bàtà ságbá gbà bí.
By that time, ìgbà tí ìbọn ti ń dún lákọlákọ, tí bàbá ti ń wò pé ah, kó má di pé wọ́n á padà wá gẹ̀ẹ́tì àwọn ọmọ tóun táwọn sọ pé kò di aṣọ wọn mú. Kẹ́ lè mọ̀ pé alágbára gidi ni bàbá yẹn. Àwọn gan tí wọ́n di aṣọ wọn mú, gbogbo àwọn tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ń bẹ̀ yẹn, wọ́n máa tó bí ènìyàn bíi márùn-ún lọ́wọ́n tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣojú wọn títí dára olórí ọba. Wọ́n ní àwọn ọmọkùnrin yẹn, wọ́n ní kán di aṣọ, wọ́n di singlet bàbá mú, wọ́n dẹ̀ ń dààmú bò wọ́n bí lè ìbọn wọlé sí wọn lára. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé àwọn tí wọ́n wá, wọ́n ti wádìí bàbá, wọ́n ti mọ irú ènìyàn tí bàbá jẹ́. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Ǹjẹ́ nílẹ̀ Yorùbá, ṣé bó ṣe ń lọ yìí, ṣé a sì ní ọjọ́ ọ̀la rere? Ìbéèrè ni o, èmi ò sọ pé a ní ọjọ́ ọ̀la rere o, ló tẹ́ bá máa tún sọ. Ṣé a sì ní ọjọ́ ọ̀la rere? Ẹ já bira wa pẹ̀lú bó ṣe ń lọ yìí. Ṣé àwa ọmọ káàárọ̀ òjíire, bó ṣe ń lọ yìí, ṣé hope ṣì wà? Kábíyèsí rẹ̀ Elédùmarè.
Gbà bí.
Bọ̀bọ̀ kan jáde, ó dó síbi, ìkan jáde lọ, ó dó síbi, ìkan wá dó síbi ẹnu ọ̀nà wọn pé kí bàbá má lè wọlé. Mẹ́ta wọ́n wá fi àwọn méjèèjì yẹn fìbọn lé mi àti ọmọ ẹ̀, wọ́n fi lé wa lọ. Ẹgbẹ́ inú gbọ́n Wọ́n yìnbọn, wọ́n fi yìnbọn yìn.
Wọ́n lé yín àbọ̀ yìn sí? Ìwọ àti Òjó?
Ẹ̀ sí ní àtòjò. Wọ́n wá yìí sí wa, àwa gba bí, wọ́n sì gba bí, èmi ló sí bí. Mo ò bí bó náà ṣe. Mo wá dúró bí. Mo wá rí pé bàbá pe àyájọ́ ẹni ọba àwọn ẹni fẹ́ gbé wọn. Bàbá wa sọ pé ọba lèmi, ẹ lè gbé mi, ó yẹ gbé mi lẹ̀. Wọ́n jẹsẹ̀ lálá ọkọ mọ́lẹ̀, àwọn yẹn jọ́ wọn gbé wọn sílẹ̀, wọ́n sì gbé wọn sílẹ̀, wọ́n jọ́ wọn lẹ̀.
Wọ́n jẹ wọn.
Èwo tẹ́ ẹ ṣe fídíò?
Wọ́n jẹ tani mọ́lẹ̀?
Àwọn tó jọ ẹni yẹn mọ́lẹ̀.
Ẹ wá ní ẹ̀yìn.
Wọ́n ní ọba lèmi, ẹgbẹ́ mi sílẹ̀, ìyẹn jẹ́ bàbá jẹsẹ̀ mọ́lẹ̀ lálá ọgbẹ̀. Àwọn yẹn súnmọ́ dàpọ̀ lulẹ̀. Bàtà mi tó ń rí ẹ mọ̀ pé wọ́n ti ní focus, ẹ̀ ti ní target ẹ̀ tó bá wá, wọ́n tún sáré dìde padà pẹ̀lú bọn, wọ́n tún yìnbọn sí bàbá padà gbàgbàgbàgbà. Ẹlẹ́kẹ̀jì wọ́n tún fẹ́ gbé wọn. Bàbá ní ọba lèmi, ẹgbẹ́ mi lẹ̀, ọba ìlú ilé mi, àní ẹgbẹ́ mi lẹ̀. Bàbá tó jẹsẹ̀ lẹ́lẹ́kejì, wọ́n tún ṣubú again. Ẹlẹ́kẹta, bàbá ní ẹgbẹ́ mi lẹ̀, ọba lèmi. Bàbá náà jẹsẹ̀ mọ́lẹ̀, àwọn ẹni tó ṣubú.
Bólẹ̀ wà ní gbogbo àsìkò yìí?
Ibi mo wà bí ilé mo ti yọjú.
Máa kọjú ẹ, máa kẹnu ní.
Ilé mo ti yọjú. Tó mo sọ wá yọjú yẹn, wọ́n pe bọ́ wọ́n á lọ sí àwọn èèyàn mẹ́ta, wọ́n kúrò mọ́ ẹsẹ̀ bàbá left.
Ṣe gbọ́ ibi gangan tí màá ti
Wọ́n jẹ́ bàtà left bọ̀, bàbá ti sáré bọ́.
Wọ́n ní èèyàn mẹ́ta lára àwọn people yẹn, because 10 ni wọ́n ní àwọn tó wá, 10 ni wọ́n, 10 ni wọ́n. Wọ́n ní èèyàn mẹ́ta lára wọn wá di ẹsẹ̀ bàbá mú. Wọn wá jẹ́ kí bàbá ráyè gbé ẹsẹ̀ sókè mọ́. Bí bàbá ṣe ń gbé ẹsẹ̀ sókè tán ń gan ẹsẹ̀ mọ́lẹ̀ tí wọ́n fi kíní yẹn pa àṣẹ fún wọn. Bàbá tí wọ́n pa yìí, bàbá yẹn ti ṣe àwọn iṣẹ́ takuntakun takuntakun pẹ̀lú ọba Olújàre àná ní Ondo State, but àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀ ńgbà yẹn, àwọn ọba kan ní Ondo State wọ́n rope bàbá yẹn. Bẹ́ẹ̀ ni, mi ò wá kí voice note yẹn mi tiẹ̀ wá kó deep, mi ò, nítorí pé àwa fúnra wa ó yẹ ká lọ bẹ̀ ká lọ ṣẹ̀wọ̀n iṣẹ́ kankan. Like àwọn ọba kan ní Ondo State ni wọ́n ní wọ́n plan bàbá yẹn gbà yẹn tí wọ́n rope bàbá yẹn lọ́dọ̀ ìjọba. Nítorí kíni? Nítorí kíni? Kí là àwa ọmọ káàrọ̀ òjíire, kí là ń gbà lọ́wọ́ ara wa? Kí ni ohun tí à ń gbà lọ́wọ́ ara wa? Tí bá ń sùn lọ báyìí lóru, tí bá tají bí eléṣe ni màá tún máa wò, tí màá máa nọjú lójú window, tí bá rí nǹkan kan tó ṣe kẹ́lẹ́yìn, màá máa wò ni. Kí ló dé? Ìwọ ló máa ń rò bóyá ibi tí area ibi tó wà tó ń rò bóyá ó safe, kò máa safe. Wọ́n máa ti round everywhere. Ẹ̀yin tẹ́ tó wá ń ṣiṣẹ́ pẹ̀lú Fúlàní náà, kí ni ohun tí ẹ fẹ́ gbà sí? Ẹ ṣeun sà, ọ̀gá mi. Ọ̀gá mi ní wọ́n ní we need more security ground around our forests, our villages. Bẹ́ẹ̀ ni sà. The issue of insecurity sẹ́, àní kí ni kí a ṣe sí? Ẹ̀yin èèyàn, ẹ wà lórí ètò pẹ̀lú wa, ẹ ẹ̀ dáhùn sí. Ṣé ohun tí ẹ̀ ń sọ ni pé àwa nìkan ló kàn, kò kan ẹ̀yin? Ènìyàn bíi méjì péré tí bá ní Wọ́n dà pé Mr. Ọlá àti bàbá wa kan ló ń bá wa dáhùn sí látẹ̀kan. Ṣé ènìyàn méjì ló wà lórí ètò pẹ̀lú wa? Ṣé ènìyàn méjì yẹn àtàwa ta jẹ́ ẹnì kẹta, ṣé àwa yẹn nìkan ni gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lílẹ̀ káàárọ̀ òjíire lénìí, ṣé àwa nìkan ló kàn ní? Kódà bí ẹ̀sìn lé, ṣé ẹ̀ẹ́nẹ́bí ń lé ni? Ẹ̀yin tẹ́ ti jápa, mú kí yẹn kú oríire o. Àwa ń bọ̀ wá ṣẹlẹ̀ o. Ẹ̀yin tẹ́ ti jápa, mú kí yẹn kú oríire o. Ṣùgbọ́n ẹ má wá dá wa dá o. Ẹ má dá wa dá o. Ẹ má dá wa dá o. Bó jẹ́ ẹbí kan sí méjì, bó tẹ̀ possible pé àtìyàwó àtọmọ lẹ ti kó lọ, ẹ sì máa nẹ́bí náà. Ẹ máa nẹ́bí síbí. Torí pé Ọ̀tẹ́dọ́lá gan ò tí ì rí gbogbo ẹbí ẹ̀ kó jápa. Bẹ́ẹ̀ ni, ibi táwọn yẹn tó náwó tó ni wọn ò tí ì rí gbogbo ẹbí wọn kó jápa. Now, mo béèrè ìbéèrè kan, ààrẹ ń dá mi lóhùn. Mo ní àwọn ọba méjì tẹ́ ń wò lójú àwòrán wọn wà yín, ta ló rì mẹ́bà wọn? Ta ni ẹni tó rántí wọn? Ta ni ẹni tó rántí ojú méjì yìí, bàbá méjì yìí tí wọ́n ti fi kú ju gbogbo wa lọ? Àtọ́ wà láyé náà wọ́n jù wá lọ náà. Ṣé ti ipò ni? Ṣé ti ọjọ́ orí ni? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ òjíire, ẹni tó bá ti kú, even nínú Bible gan, ẹni tó ti kú, ó ti, bí ó jẹ́ ọmọ kékeré ni, ó ti ju gbogbo ẹni tó wà láyé lọ. Bẹ́ẹ̀ ni. Ní ìpínlẹ̀ Èkìtì, ní under Ìkọ̀lé local government, ìkan wá láti under Ọ̀yẹ́ local government, ìkan náà láti under Ìkọ̀lé local government ní Ayédùn. Ta ló rántí? Màá rán wa létí tàbá bóyá àrántí ni, bóyá àdẹ̀mọ́mọ́ máa fẹ́ dáhùn ní under comment section. Àmọ́ kò sẹ́ni kankan tó ń ṣọ́ yín o. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ yẹn lẹ ẹ ṣì ń bẹ̀rù, kò sí anybody tó ń ṣọ́ yín. Bẹ́ẹ̀ ni. Àwọn ọba yìí ni ọba tí àwọn agbésùmọ̀mí darandaran darandaran tí wọ́n gba ẹ̀mí lẹ́nu wọn ní bí ọdún bíi 2 sẹ́yìn. Ṣé ẹ ti rántí? Àwọn ọba méjì ni. Ṣé ẹ ń wò wọ́n bẹ́ẹ̀ yẹn? Àwọn ọba méjì yẹn ni. A fi, yes sir, a fi ń rán gómìnà ìpínlẹ̀ Èkìtì létí. Yes, kí ló dẹ̀ jẹ́ ká fi ń rán wọn létí ni wípé màá tún repeat ẹ̀, wọ́n ṣe àwọn iṣẹ́ kan ní same local government yẹn nígbà yẹn. His Excellency, a nílò iṣẹ́ yẹn padà, but ó lè jẹ́ method míì lẹ máa lò. But àwọn adviser tí wọ́n advice yín gbà yẹn, ẹ̀ mo gbé kudos fún wọn. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin náà lẹ kọ̀ rò wípé nǹkan tẹ́ lè ṣe ní tẹ́ lè ṣe tó work, ẹ̀ ṣe gan-an, ẹ kúṣẹ́. Àwa sọ, àní tẹ́ bá ṣe dáadáa, àwa máa sọ. Ibi tó bá dẹ̀ kù díẹ̀ káàtó, tá a bá pè é sí àkíyèsí, kò ṣe pé a kórìíra yín. Ẹ̀tọ́ wa ni láti pé ká béèrè. Ẹ̀tọ́ wa ni. Ààbò yín. Ẹ ṣeun tí à ń fẹ́. Ẹ rí i pé àwa náà la máa jáde síta. Bó tẹ̀ ṣe jẹ́ pé àwa ò lè máa campaign fún yín. Ohun tí táwa gbé dání ó yàtọ̀ totally. Ṣùgbọ́n tí ẹ bá ṣe dáadáa, tí bá jáde síta, tí bá wá gbóríyìn fún yín, Ẹni tó bá kọ̀ sọ̀sọkúsọ pé bóyá o ti darapọ̀, mi tẹ̀ ní dá lóhùn. Ìyẹn ò dẹ̀ ní pé kẹ́ tún ṣe mí kí tún máa jáde, màá tún jáde. His Excellency, ìgbésẹ̀ tí ẹ bá wa gbé ní Ìkọ̀lé Local Government, tí àwọn àgbẹ̀ tí wọ́n fi ń lọ oko, tí wọ́n free láti bí ọdún mi mélòó kan sẹ́yìn, ẹ tó bá wa gbé ìgbésẹ̀ míì, àwọn ará ibi ti padà wọlé sí Ìkọ̀lé Local Government. Àwọn àtìláwí darandaran, wọ́n ti padà wọlé o, wọ́n ti padà gba ti Kwara wọlé o. Kó tó di pé wọ́n á sọ àwọn ìlú wa dá ohun tí wọ́n sọ Ìfẹ́lódùn Local Government dà, ohun tí wọ́n sọ Èkìtì Local Government dà ní Kwara, kó tó di pé yẹn máa máa ṣẹlẹ̀, ẹ bá wa gbé ìgbésẹ̀, ẹ bá wa gbé ìgbésẹ̀. Torí pé lọ́jọ́ náà lọ́hùn tí àwọn ọba méjì yìí tí wọ́n jọ́lọ́run nípè, ọjọ́ kejì ẹ tẹkọ̀ létí, àjọ débẹ̀ ni. Mo dẹ̀ mọ ọ̀rọ̀ tí ẹ sọ tó wú àwa lórí. After ẹ̀, ìgbésẹ̀ tí ẹ gbé ó ṣiṣẹ́ gan-an. His Excellency Gómìnà Oyèbánjí. Torí pé àwa náà lè máa ṣe gómìnà lé lórí o. Táwọn ará ibi bá lọ take over, ẹ lè lọ ẹ̀rín wọn lọ sọ pé ẹ fi lọ ń ṣe campaign, ẹ lọ gbégbá ìbò. Koiki Media will bring the work closer to your doorstep. Today be the 21st of February 2026. Gómìnà Ayédàtiwa, tí ẹ bá kọ̀ láti rescue Ondo State, ìtàn á sọ nípa tiyín. Ẹ̀ ń pín mọ́tò fáwọn ọba, àwọn náà wọn ò lè reject ẹ̀. Àmọ̀dí wọ́n fi tijó tayọ̀, wọ́n fi ń gbà lọ́wọ́ yín látàrí pé kí wọ́n lè support yín fún second time. Mò ń sọ̀rọ̀ nípa Ondo State governor. Since tí ẹ̀dẹ̀ ti débẹ̀, ọ̀rọ̀ insecurity every day by day nílé Àkúrẹ́ North kò fọjọ́ kan dáwọ́ dúró rí o. Ìwọ lè má rí lórí ìwé ìròyìn o, ṣùgbọ́n kò fọjọ́ kan dáwọ́ dúró rí. Ta ló rántí ìgbà tí wọ́n pa ènìyàn 30 something ní same Àkúrẹ́ North, same Àkúrẹ́ North tí wọ́n ti pa ọba yìí náà ní o, same local government? Can we continue like this? The answer is no. The answer is no. We can't. Ọ̀gá yín Akérédolú, kọ́lọ̀ bá wa fọ̀run kẹlẹ́ kan sí, ó ṣe gudugudu méje when they are talking about insecurity. Ó dẹ̀ ní ẹ̀jẹ̀ tẹ́ jẹ́ fún wa lọ́jọ́ òkú gómìnà Akérédolú. Ṣùgbọ́n lẹ́ni ẹ ti fail àwọn Ondo State o. Ẹ ṣe àtúnṣe. À ń ṣe ọ̀tá yín, à ń ṣe enemy yín, ṣùgbọ́n ẹ ṣe àtúnṣe. His Excellency, ẹ ṣe àtúnṣe. His Excellency Gómìnà Orímisàn Ayédàtiwa, ẹ ṣe àtúnṣe. Ẹ bá wa ró àwọn local security ní agbára. Bẹ́ẹ̀ ni àwọn other governors nílẹ̀ Yorùbá, ẹ bá wa ró àwọn local security wa, ẹ bá wa ró wọn lé agbára. Ẹ̀yin ọba náà, ọ̀rọ̀ kàn yín o. Ẹ̀yin ọba kan, ọ̀rọ̀ kàn yín o.
Mákànmákàn, ẹ má bínú, mi ò tó pè wájú yín, ṣùgbọ́n mákànmákàn oyè tó kọ́ra Ìwó ó ń bọ̀ wá kọ́ra Ẹdẹ. Àtiwọ́ tó ń gbàbọ̀dè fún ilẹ̀ káàárọ̀ òjíire, Fúlàní ò ní dá ẹ sí o. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá dákẹ́ tẹ́lẹ̀ ẹ̀ ní gbèsè, everybody jọ máa àjọ máa jẹ breakfast ni. Bẹ́ẹ̀ ni, wàláì, ajé ń gbọ́, everybody ló máa jẹ breakfast. Fúlàní ò mójú, ó dàbí ọ̀rọ̀ iná ni. Tí iná bá ti lè bá rùn gbàì, kò mọ́jú ẹni tó dá mọ́ o, kò mọ́jú ẹni tó dá mọ́. Ẹni tó da títì ni tó bá rò bóyá òun ló ń da títì, tó padà lọ já náà mọ́ mọ́tò lẹ́nu lójú títì tó dà, ibẹ̀ ni mọ́tò apá sí o. Bẹ́ẹ̀ ló ṣe rí o. Bóyá ò ṣiṣẹ́ fún Fúlàní ni o, bóyá ò ṣiṣẹ́ fún Fúlàní ni o, wọ́n jọ máa pa everybody ni. Yálà ó sọ pé ìwọ ọba ibì kan, kìnnì kan, ibi ẹnìkan ló ń ṣiṣẹ́ fún, kìnnì kan ló ń ṣiṣẹ́ fún, Fúlàní á gé orí anybody when it is time. The best ni wípé ẹja sowọ́ papọ̀, ẹ̀yin ọba tó kù, ẹ sowọ́ papọ̀ mọ́ bàbá wa Ọba Adéwọ̀lú Ládọjà àti bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Èyí tí ẹ fi máa da ilẹ̀ Yorùbá rú, ẹ sowọ́ papọ̀ mọ́ ọba méjì yẹn. Ẹ ṣeun tó tọ́, ẹ ṣeun tó tọ́. Ẹ̀yin tẹ́ wá ní màálù sí abẹ́ Fúlàní náà, kò sí wàhálà o, kò sí wàhálà. Àjọ kan everybody ni. Tó bá torí business, torí èrè tó fẹ́ rí lórí màálù tó rà sí abẹ́ Fúlàní, tó wá fi ẹ̀mí ọmọ káàárọ̀ òjíire tó ń risk ẹ̀, á kan everybody. Bẹ́ẹ̀ni, á kan everybody. A ní bẹ̀yìn mọ́ pé kẹ̀yí bá wọn ṣe business papọ̀. Jọ̀ọ́, continue business yẹ pẹ̀lú Fúlàní, continue business pẹ̀lú Fúlàní. Ire o,